Èdùmàrè. Mojúbà gba àwọn wẹ̀jú aróde. Iye mi wọ̀nyí ẹ̀ mọ̀ jẹ́ ń tú mi ṣe. Ọpẹ́ mi wọ̀nyí ẹ̀ mọ̀ jẹ́ ń tú mi ṣe.
For a very long time, Okun Anthem has been muted by members of ODA. It seems the final piece is out and members of ODA are at the palace of the Obaro of Kabba to present the piece to him.
Unity is a subject that has continued to feature in every discourse as Okun leaders explore ways of harnessing the enormous potentials of the land. Gradually, the different parts of the puzzle are beginning to come together through the relentless efforts of royal fathers and groups such as Okun Development Association (ODA). One of such initiatives is the composition of Okun Anthem, a project that has been in the pipeline for a while, but is finally set to achieve its purpose of fostering unity amongst Okun sons and daughters.
Àwa lọmọ Òkun ní gbogbo àgbáyé, ìtẹ̀síwájú ló jẹ wá lógún, ìfọwọ́sowọ́pọ̀ lórísun agbára wa. Ọ̀kan ni wá, ọ̀kan ni wá, ìfọwọ́sowọ́pọ̀ lórísun agbára wa. Ọ̀kan ni wá, ọ̀kan ni wá, ìfọwọ́sowọ́pọ̀ lórísun agbára wa.
After listening to the anthem, the Obaro of Kabba and chairman, Okun Traditional Council, described the efforts of the group as a timely intervention towards solidifying the bond of love and unity amongst Okun people.
Kudos to the leadership of the ODA for a job well done. And if I could recall very correctly, where the president came about this anthem thing, I insisted that the best way to go was to have it in the Yoruba version that will be applicable to all of us. Apart from Kabba, I don't think there is any homogeneous group in Okun land. If you go to Kiri now, they have their dialect. You come down to Iluke, everybody, you go to Yagba, different dialects there. So I'm pleased, and I want to recommend it very seriously to schools in our area here, so that at least when we have public functions, we'll be able to recite it.
Hitherto, we did not have an Okun anthem. And this had become like a blemish. And so some people came up and said, now it is time to have an Okun anthem. And this assignment was given to ODA. ODA then decided to set up a committee of a 15-member committee with representations from all the districts in the 5 local governments and the Oworo district. The process wasn't very easy because, as you know, unlike some other places, there are a lot of dialects in Okun land. This one will say, no, it's not in my dialect. You try it in, there's no Okun language. We have Okun people, but there's no Okun language. And I told them, the committee, I'm not a member of the committee, but I told them, we do not want to embark on anything that will create more disunity in Okun land. What we should do is to bring ourselves closer together. So the idea then came that since we all agree we are Yorubas, at least 95% of people in Okun agreed that we are Yorubas. Why don't we have a common language which will not create any problem from this A or B or C? When we sing it, the Yagba man will say yes, the Jumu man, the Bunu man, the Owe man. So the committee then agreed. I said, well, we cannot go ahead with this. Let me bounce it off our traditional rulers. So I came to the traditional and I said, this is it. If I said that is his own idea about, and we went ahead. This piece has been ready for weeks. The committee submitted its report to ODA. What the committee did was just to generate the lyrics. They cannot sing. They passed it on to us. Thank God. We also have musicians in Okun land. So we decided to get in touch with the Okun musicians.
Yeah, it's a long process because we did it severally.
We sent it for an approval, first time, second time, third time. So later it was approved at the fourth stage.
That all of us in Okun land, we should be united and fight common cause. For instance, now, next dispensation, we want to produce the governor of Kogi State. So we should come together and fight for that cause.
There is also a pledge to go with the anthem.
In addition to the anthem, we also came up with a pledge, again through the same committee, and I will just recite what, or read it to you. Ọmọ Okun ni mí, ilé ire ni mo ti jáde, ìwà ire la fi kọ́ mi, ọmọlúwàbí ni mo jẹ́ láwùjọ àìmọ̀ ènìyàn gbogbo. Òdodo àti òtítọ́ ni mo fi ń gbé ilé ayé mi. Ọgbọ́n Elédùmarè ló ń gbé mi ró. Ìṣọ̀kan àwa ọmọ Okun ní ààbò mi ní ibi gbogbo. Lọ́lá Olúwa, orílẹ̀-èdè mi Okun yóò dé ilẹ̀ ìlérí wa, níbi tí ògo àti ọlá yóò máa wà títí láé. Àṣẹ.
In the days to come, it will be the major anthem at meetings of Okun sons and daughters at home and outside the shores of Nigeria.
Àwa lọmọ Òkun ní gbogbo àgbáyé, ìtẹ̀síwájú ló jẹ wá lógún, ìfọwọ́sowọ́pọ̀ lórísun agbára wa. Ọ̀kan ni wá, ọ̀kan ni wá, ìfọwọ́sowọ́pọ̀ lórísun agbára wa. Ọ̀kan ni wá, ọ̀kan ni wá, ìfọwọ́sowọ́pọ̀ lórísun agbára wa. Kò sóhun tó lè yà wá, ká sowọ́pọ̀ fún kólẹ̀ wá àti fọwọ́lé kẹ̀kẹ́ ìtúlẹ̀, àkí òbójú wẹ̀yìn mọ́. Èdùmàrè ràn wá lọ́wọ́, a kì yóò bójú wẹ̀yìn mọ́. Èdùmàrè ràn wá lọ́wọ́, a kì yóò bójú wẹ̀yìn mọ́. Òkun á gbè wá, òkun á gbè mí, òkun á gbè gbogbo wa. Òkun á gbè wá, òkun á gbè mí, òkun á gbè gbogbo wa.
Ààrẹ mi kún mi ṣe. Ààrẹ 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 mi kún mi ṣe o. Mojúbà Ọlọ́run àjúbà Èdùmàrè. Mojúbà àgbà àwọn wẹ̀jú aróde. Iye mi wọ̀nyí ẹ̀mọ̀ jẹ́ ń tú mi ṣe. Ọpẹ́ mi wọ̀nyí ẹ̀mọ̀